Mi ní 15 days láti kúrò ní South Africa. Mọ́gàjì, fẹ́ kẹ́ bá mi wo document asylum ni mò ń lò. Ẹ wo date, year tó wà ń bẹ̀, that is 2018. I have never had any immigration problem. Alhaji, ó ní ibi tóun ti bá mi pàdé, ó ní slum lòun ti mú mi. I have never lived in the slum. Rather, ibi tó fẹ́ mi sí was more or less like a slum. I was living in the midst of doctor, and I can mention their name, Dr. Honor.
Yorùbá.
Just for, no, just for torí oh, àwọn tó lè pè ní, anybody can call them. There is nothing to hide. So tó kó lè mọ̀ pé I live with prestigious people, àwọn tó jẹ́ mọ̀, nítorí ìgbà tí mo bímọ, one of the doctor, Dr. Busuyi, àwọn pẹ̀lú àwọn tó wá bá mi ní Johannesburg Hospital nígbà tí mo bí first born mi. So anybody can call them. People know them in Klerksdorp as my mom. Woman yìí àtọkọ ẹ̀, they are like my mom and my dad. So èmi ò gbé ní slum o, mi ò gbé láàrin amúgbó, mi ò jẹ́ gbé láàrin àwọn mutí. Kò jẹ́ síbi tó ti ń bára wọn sùn tó ti ń ṣe, torí tó bá ń bá mi sùn mọ́ bẹ́ẹ̀, ó lè rí mi kò fẹ́ mi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó sọ lọ́jọ́ yẹn, Aláàjì, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Lẹ́yẹ tó bá ń gbọ́ mi, ìfàyàlọ́ àyà tó wà láàrin mi àti ẹ, ó máa dá fún ẹ. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó sọ lọ́jọ́ yẹn, àdàbí tó bá jẹ́ pé òótọ́ ni, lẹ́dá mi ò fi ní fìyà jẹ. Omi àti ẹ̀jẹ̀ tó bọ́ lára mi lọ́jọ́ tí mo bí àwọn ọmọ yẹn, ó máa dá fún ẹ. Ó ní èmi àti ẹ̀ ń ṣe registry, a lọ sí registry. There is nothing like that, Alhaji. Ó san owó orí lóòótọ́, ó ṣe introduction, marriage certificate tó ṣe, tó send mi mẹ́rin tó send, ó gbà tó kúrò ní Nàìjíríà ní 2018 tó wálé ló ṣe marriage certificate yìí. Kò sí signature mi ń bẹ̀. Signature wọn forge ẹ̀ ni. Signature daddy mi tó wà ń bẹ̀, wọ́n forge ẹ̀ ni. Signature àbúrò mi tó wà ń bẹ̀, wọ́n forge ẹ̀ ni. Signature mumsy tó wà ń bẹ̀, wọ́n forge ẹ̀ ni. That is not our signature. Signature daddy mi lélẹ̀. Ṣé mo passport yẹn? Mumsy mi lè sign sí ibẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà kọ rí signature wọn. Tó bá ní proof pa lọ sí registry, kó mú jáde. A lọ sí registry, there is nothing like that. Signature daddy mi lélẹ̀. Ó ní mi ò rán òun nílé ìwé, kò sí problem. Mo wọ àjọ, ìyá Esther ló mú mi wọ àjọ. These are some proof, torí mo máa ń kówó fún tí bá ṣiṣẹ́ tán nílé ni, tí bá ṣiṣẹ́ tán ní shop, Aláàjì, tí bá délé, máa kówó fún, máa fi ràn lọ́wọ́. Ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí ló dé tíyàwó tó fẹ́ lálá kọ̀kọ́ tí ò jẹ́ kí n mọ̀. Àfìgbà tí mo wọnú ilé ẹ̀ ni Matthew ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi pé òun níyàwó constant tó fẹ́ legally, tó ṣe white wedding fún. Kí ló ṣẹlẹ̀ tó fi sá lọ pẹ̀lú ọmọ ẹ̀? Mi ò, èmi mo jẹ́ dúró tì. These are some proof. Owó school tí òun lè lè, Aláàjì. This is proof pé mumsy mi, gbogbo ìgbà tá à ń bá sọ̀rọ̀, tí mumsy mi tún send message sí. This is the proof, Aláàjì. Ìgbà tí mumsy mi send, ìgbà tá a dáwó fún tán, this is the proof. Mo tún bẹ lẹ́yẹ pé kó pe mummy, pé mumsy ló solicit fún ẹ, Aláàjì. Kí gbogbo ọmọ Nàìjíríà kó bá wa wò. Ó ní mumsy ló sọ orúkọ àwọn ọmọ, birth certificate àwọn ọmọ mi lélẹ̀ pẹ̀lú passport wọn. Passport wọn wà lọ́wọ́ mi, Aláàjì. Birth certificate wọn lélẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ẹ, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà bá mi bí, ta ló fún Lọlá ní Lọlá? Ta ló fún Daniel ní Daniel? The only difference tó wà nínú Daniel tó wà níbí báyìí ni pé ọmọ yẹn, ìgbà tó pé 2 years, ọmọ yẹn pè àwa méjèèjì láàárọ̀ kùtùkùtù. Ó ní, "Mommy and daddy, I want you to call me Ọba." Ó ní, "From now, please, daddy, call me Ọba." Èmi tẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́, mo ní sọ́njọba níran yín ni. Ó ní fọmọ mi lẹ̀, nǹkan tó bá fẹ́ wù kó jẹ́. Ó ní after all, Pastor Brown tó ń jẹ́ Brown lẹ́ni. This is how we started, tó jẹ́ fi di orúkọ tí gbogbo èèyàn ń pè lẹ́ni.
Aláàjì, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kó bá mi bí, ta ló fún ọmọ Lọlá ní Lọlá? Ta ló fún ọmọ yẹn ní Daniel? Mummy mi ò kọ́ ló fún ọmọ lórúkọ. Ó ní mi ò fẹ́ràn láti lọ sílé ìwé. Aláàjì, kí n tó kúrò ní Nàìjíríà, mo lọ sí School of Nursing Ẹlẹ́yẹlé nìbàdàn. Kó tó di pé 6 months ni mo wà tó ṣe weeding exam, tó jẹ́ withdraw, mo withdraw kúrò ní school when I get the opportunity to travel to South Africa. But kí n tó lọ, mo ti kọ́ṣẹ́ nípa irun, mo nímọ̀ nípa irun. While I was there, ìgbà tí mo wà láàrin àwọn doctors, tí mo wà láàrin wọn ní Klerksdorp, Mummy Moyo, Mrs. Busuyi, wherever she is, I know probably she's listening to me, I don't know. Then she encouraged me to go back to school. I was in the middle of that when Sister Tope called me to connect with Leye. Gbogbo gbà yẹn, gbogbo year yẹn ní 2015, admission ti close ní Potchefstroom tí mo lọ. Mo jẹ́ connect sí Leye. Leye was struggling, but I'm not going to go into details because of time. Mo fẹ́ gba anybody lásìkò tó pọ̀. But in the middle of that, I was able to go to Florence Academy tí mo ṣe online healthcare course. These are the certificates I got. Ó sọ pé mi ò fẹ́ràn láti lọ sílé ìwé. Alhaji, I was never living in a slum. Alhaji, I stood by him with my sweat and my blood. Lẹ́yẹ, mo tún tún sọ.
Ọlọ́run ọba nìkan ló máa ṣèdájọ́ ẹ̀.
Ìkan lára owó tí mo fi ń ràn lọ́wọ́ lélẹ̀.
Fílẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi kì í ṣe
Test lára test tí mo fi ṣe nígbà tí mo wà South Africa tí tó máa bọ̀ lélẹ̀ nípa ọyàn mi. This is one of the results. Lára owó tá à ń send sí òun lélẹ̀. Aláàjì, kan ní wọ́n sọ pé 500,000, ìkan náà sọ pé 500,000, ìkan náà sọ pé 700,000. Alhaji, here are some proof of transaction tó wọnú account ẹ̀. Ó ní mi ò tọ́jú àwọn ọmọ. Alhaji, mo fẹ́ fi àwòrán picture kan wọ̀nyí. Ìgbà tí mo bí ọmọ ní 2019 January 14, operation ni mo fi bí ọmọ yẹn. Ìgbà tí mo bí ọmọ yẹn tán, mo on discharge mi ní on the 17th January 2019. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti ìyàwó ẹ̀, Uncle Kúnlé, wọ́n wá kí mi nílé pẹ̀lú ọmọ wọn mẹ́ta. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ operation, tí mummy jẹ́ wá kí mi tó ń tọ́jú mi nílé. Àwọn wọ́n gbé Ọmọlọ́lá lọ sí kitchen, wọ́n jẹ́ gbé ọmọ yẹn sí cabinet nínú kitchen, wọ́n ń ṣeré kiri. So ọmọ yẹn bó ṣe ń try bá mi wò, ọmọ kékeré gan ló ṣì wà lọ́wọ́ mi, ọjọ́ lémi gan ṣì lélẹ̀. Ọmọ yẹn, ṣé wọ́n jọ ọmọ tí yà ń jẹ? And I can show you lot of pictures like that. I'm never a bad mother to my children. Leya, you just want to paint me blue black before the whole of the country. I am not a bad person and you know it yourself. Mi ò ṣẹ̀ ẹ́, mi ò rò ẹ́, inú kan ni mo fi bá ẹ lò. Kò jẹ́ sí ọkùnrin kankan tó gorí àyà mi tí ìwọ fúnra ẹ̀ gan jẹ́ mọ̀. Rather, kẹ́ bá mi bi Lẹ́yẹ. Sometimes tó bá fẹ́ bá mi lájọṣepọ̀, Lẹ́yẹ máa nà mí kó tó bá mi lájọṣepọ̀. Mo ń sọ, kó máa wò mí, kó máa gbọ́ mi. Torí mo ti lọ sí shop, ó lose iṣẹ́ fún ọdún 2 and 6 months tó fi wà létí òṣìṣẹ́. He became the wife why I become the husband. I was working day and night, working endlessly and tirelessly just to feed him and the children. Màá tún wá délé, wàá tún fẹ́ gun orí mi, màá complain pé ó ti rẹ̀ mí. Lẹ́yìn á sọ fún mi pé kí lòun fẹ́ mi fún, á jẹ́ tún nà mí láti gorí mi. Tí bá ń parọ́, kó máa wò mí, kó jẹ́ sọ fún mi pé irọ́ ni mò ń pa. Kí gbogbo ọmọ Nàìjíríà kó bá mi dá sí. And in all this, I have never complained to my family, not even to my colleague. I have never complained. So I don't know ibi tó ti wá gbọ́ pé mo sọ fún mummy mi, mo sọ fún kinní kan. It just became insecure just for nothing. And this insecurity setting, nígbà tí a bára wa pàdé after 6 months tí mo bá Lẹ́yẹ gbélé, tó pe mumsy mi pé mi ò lóyún, popsy mi jẹ́ wàá sọ fún pé tó bá mọ̀ pé torí ò lóyún, Maria ò lóyún ló ṣe fẹ́ fẹ́ mọ́. Màá send ticket sí ẹ, jẹ́ kó máa bọ̀ nílé. He wasn't expecting that response from my mom. Ó nítorí mò ń lo pills, mò ń lo pills kó tó di pé mo move in sílé òun. Torí mi ò bá sọ fún ẹ pé mò ń lo pills, àbí tí mi ò bá kó pills ẹ délé ẹ. And I was using those pills because I had hormonal imbalance, and that was the medication they gave me to control my menstrual cycle. Mo jẹ́ kó délé ẹ̀. If there was any hidden agenda, mi ní kó medications yẹn délé ẹ̀. Rather, àgbà tí mo move in pẹ̀lú ẹ̀, ìwọ ló máa lọ ra after morning pills fún mi. So you went behind my back to call my parents pé mi ò lóyún. And he wasn't respecting my parents to tell him that àwọn máa send owó ticket sí mi pé kí n máa bọ̀ ọ́n lé, not knowing I was 4 months pregnant. Ó wá sọ fún mi pé kí n má sọ fún àwọn parents mi pé mo lóyún. Lẹ́yẹ, and I was ignorant of all this. Lẹ́yẹ ní kí n má lo oògùn all through tí mo fi bímọ Ọmọlọ́lá ò mi ò lo any prenatal medication kankan. Ó nítorí Uncle Kúnlé sọ fún òun pé mi ò gbúdọ̀ lògùn. Ọmọ yẹn nísìnyìí, ọmọ yẹn ní challenge, kò lè sọ̀rọ̀ dáadáa, ó ní delay in speech, all due to Lẹ́yẹ's mistake, torí kò jẹ́ kí n lògùn. Ìgbà tí Lẹ́yẹ kúrò ní 2021, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́mọ yẹn lọ fún medical treatment. Ọlọ́pàá fẹ́ arrest mi pé why did I take this long láti gbé ọmọ yẹn wá fún medical care? Mo jẹ́ lọ ṣe wọ́n admit ọmọ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní lọ fún speech therapy. From there, wọ́n refer wá sí Joburg Gen, tọmọ yẹn lọ ṣe MRI scan, tó lè sọ pé torí pé mi ò lògùn nígbà tí mo lóyún Lọ́lá ló fa tí oxygen ò fi supply sí ọpọlọ one some part of her brain. Lẹ́yẹ bẹ̀ mí, ó ní ẹ̀gbọ́n òun ló ní kí n má lògùn. Ó ń wà ń bẹ̀ yẹn, tó bá ń gbọ́ mi, kó já mi tí bá ń parọ́. All this, I never took you as a bad person. Mi ò ever tún ti torí ẹ̀ bínú sí ẹ. Why will you now do this to me? Kí ni mo ṣe fún ẹ tó fi wò pé nǹkan tó tọ́ sí mi lélẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó wá wò pé o wá lè ro ọlá ọjọ́ kan, oore ọjọ́ kan tí mo ṣe fún ẹ, kó wá fi yáfi ẹ̀ mọ́ mi lára, tó wá fi wò pé irú ẹ̀san tó yẹ kó sọ fún mi lélẹ̀?
Ó gbà wọ́n mọ́.
Ó wá gbọ́ àwọn ọmọ lọ́wọ́ mi. Even when I was dying sick in the hospital, ó jẹ́ fi pé kò yẹ kó yọjú sí mi. None of your family called to check on me. Even if I run away, none of your family took the step to look for me, to check up on me, even if I was a bad person to you. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mr. Alẹ́yẹ, tẹ́ bá ń wò wá, ẹ wọlé padà o. Mr. Alẹ́yẹ, tẹ́ bá ń wò wá, ẹ wọlé padà, nítorí pé àìwọlé padà yín kò lè jẹ́ kọ́rọ̀ yìí níyànjú. Ojú ti kojú báyìí, kálà ó tọ́ ni. Mr. Alẹ́yẹ, ibikíbi tẹ́ bá ti ń wò wá, ibi tẹ́ gbà wọlé lẹ́ẹ̀kan.